Kí ọlọ́pàá mẹ́ta, wàláì mo fi ẹ̀mí mi búra, ó fi gbé Saheed Òṣùpá, kí n Saheed Òṣùpá yóò kunu ọdún yìí kí January yóò tó parí. Wàláì mo fi Ọlọ́run búra, January 10 Saheed Òṣùpá máa kú. January 10 Saheed Òṣùpá máa kú. Wàláì mo fi Ọlọ́run búra, kì í fi ọ̀rọ̀ ẹnu, mo fi ìgbésí ayé mi búra, mo fi Àlùkùránì kẹrin, Àlùkùránì Ọlọ́run búra. January 10 Saheed Òṣùpá máa kú. Àmọ́ mo wá bí Ọlọ́run pé kí ló dé, báwo ni Saheed Òṣùpá òfin ní kú? Ọlọ́run wá ní kọ́rọ̀ wá àgbò kí n kí ọba Saheed Òṣùpá, mo nífẹ̀ẹ́ rẹ, mo ti bẹ Ọlọ́run fún ọ, lọ wá àgbò funfun, àgbò funfun báláwú, kọ́ wá dà ní ẹ̀sìn káwọn àfọ̀bọ̀ pa, kọ́ dárúkọ èmi Àlìwárà kí ọlọ́pàá mẹ́ta, kò ní Ọlọ́run wọlá Àlìwárà kí ọlọ́pàá mẹ́ta nínú ọdún yìí. Ọlọ́run má jẹ́ n kú, má jẹ́ n bọ́dún lọ, má jẹ́ n kú kú òjijì.
Àkọ́kọ́ ná, gbogbo àwa èèyàn pátápátá, gbogbo àwa olólùfẹ́ Alhaji Saheed Òṣùpá, gbogbo ní tó ń jẹ́ ẹbí Olúfimọ́, ẹ má káyà òkè o. Kì í ṣe gbogbo ọ̀rọ̀ la ṣe tẹ̀lé o. Ayé tá ń lù lọ nìyẹn, bá dẹ̀ sí máa rí nìyẹn. Kò sí ní tí ó ṣe Alhaji Saheed Òṣùpá lágbára Ọlọ́run. Wọn ò sì ní pẹran kankan. Bẹ́ẹ̀ sì máa rí ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí ibú social media nìyẹn tó ń kálukú máa dá bí ẹdun, tán máa rọ̀ bí òwe, ní tí wọn ò rí tán máa láwọn rí. Ṣé rí eléyìí? Káwọn ẹbí ẹ lọ mójútó ló kù. Bọ́n bá mójútó, ẹni tó kọ́kọ́ sọ nǹkan burúkú nípa rẹ̀ tí ò rí tó sọ yìí, lágbára wà, nǹkan ó ṣe àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ni wípé yóò tún wá ya wèrè kányìn ayé ẹ̀ ni pẹ̀lú ìran burúkú tó lóun rí. Èrò burúkú ló rí, èrò burúkú ni, kì í ṣe pé ó ríran, kò dẹ̀ lálàá. Èrò burúkú ló gbà lérò sọ́mọlàkejì. So n tí nǹkan á fi ṣe nìyẹn, yóò ya wèrè kányìn. Káwọn ẹbí ẹ mójútó o. Káwọn ẹbí ẹ mójútó o. Yóò ya wèrè kányìn lọ. Gbogbo ẹbí Olúfimọ́ pátápátá, ẹ má káyà òkè. Ẹ má mìkan wípé àbí kinní kan. Eléri ibú leléyìí. Eléri ibú ni. Tẹ́ bá lọ wo gbogbo àwọn fídíò oríṣiríṣi tí ó release tó ń gbé jáde sórí TikTok ẹ, ẹ rí wípé kì í ṣe ẹni tí ó ní làákàyè, kì í ṣe ẹni tó wà òkè, kì í ṣe ẹni kan tó ní láárí. Nígbà tí èèyàn ní kan pa ẹran, kan á máa dárúkọ kinní kan ọlọ́pàá mẹ́ta sí, ẹ sì mọ̀ wípé ó ti ń lárùn ọpọlọ díẹ̀díẹ̀. Ẹ ti mọ̀ wípé ó ti, pé kì í ṣe èèyàn nínú èèyàn mọ́. Bóyá ó ti lọ sígbà kan tí ò yẹ ó sí wò lọ́dọ̀ àlfá rẹ̀ kan, bóyá ó ti lọ lo nǹkan kan tí ò yẹ ó lò, ó ti wá affect ọpọlọ ẹ̀, orí ẹ̀ ti ń dàrú. So bí a bá rẹ́ ẹnìkan tó kàn sọ pé, "Ah, Ọlọ́run, ah, kinní kan, kinní kan, kan kan," ẹ kàn fẹ́ dààmú ara yín lásán ni. Ẹ kàn fẹ́ dààmú ara yín lásán ni. Eléyìí kì í ṣe èèyàn, so orí rẹ̀ ò pé. So yóò sì ya wèrè kányìn ni. So lágbára Ọlọ́run, àtèmi àti yín, àti Alhaji Saheed Òṣùpá, kò ní sí nǹkan kan tí ó ṣe wá lọ́dún yìí. Nǹkan kan ò ní Saheed Òṣùpá ṣe o. So ẹ má dà lóhùn, ẹ sì má jà fún lésì tààràtà. Ẹ má jà fún lésì tààràtà. Débi pé akàn wa máa jáde lọ́tùn lósì. Kò, orí rẹ̀ ò pé, orí rẹ̀ ò pé. Ẹ jẹ́ á kà kún wèrè. Ẹ jẹ́ á kà kún asínwín tí ó tún padà ya wèrè kányìn ayé ẹ̀. So bóyá òun ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣeun o, ẹ má mikàn o, kò sí ní tí ó ṣe Alhaji Saheed Òṣùpá o. Lágbára Ọlọ́run, nǹkan ò ní ṣe wọ́n, kò ní ṣẹ̀mí wọn, kò ní ṣàwa náà tá a jẹ́ olólùfẹ́ wọn. Alhaji Pasuma kò ní, nǹkan kan ò ní ṣe. Alhaji Wasiu Ayinde, nǹkan kan ò ní ṣe. Sefiu Alao, nǹkan kan ò ní ṣe. Adéwálé Àyùbá, nǹkan kan ò ní ṣe. Taye Currency, nǹkan kan ò ní ṣe. Muri Thunder, nǹkan kan ò ní ṣe. Sule Alao Malaika, nǹkan kan ò ní ṣe. Atawẹ́wẹ́ ni, Tiri Lẹ́dà ni, Paso Poli ni, Poli Maitama, Sanko Rasidi ni, èmi kàn ń dárúkọ ni o. Mi ò tó o, mi ò tó o. Èmi kàn ń dárúkọ ni o. Ẹ̀hẹn. Wọ́n pé, à, mi ò tó o, mo kàn ń dárúkọ, nǹkan kan ò ní ṣe ẹnì kankan nínú wọn. Nǹkan ò ní ṣàwa sọ̀rọ̀sọ̀rọ̀ náà, kò ní ṣàwa presenter, kò ní ṣàwọn òṣèré tíátà náà. So ẹ jẹ́ á kà kún wèrè. Ẹ jẹ́ á kà kún wèrè. Ó dẹ̀ fẹ́ trend ni. Òǹkálukú ni ó máa wá bí ó ṣe ṣe wèrè tóun náà fi lógo. So ọ̀nà tóun fẹ́ máa gbé wèrè tí ẹ gbà, ó tún ṣe kan náà Tó bẹ̀rẹ̀ sí ní sọ wípé àdúrà tóun bá ṣe 2026 ò ní gbà. Kí n má sọ bó ṣe sọ. So bó lẹ ṣe wá mọ̀ wípé èyàn wípé bó láti rò wípé èèyàn gidi torí ẹ̀ pé ni. So kò jẹ́ bó ṣe jẹ́, kò jẹ́ bó ṣe lóun ó jẹ́. Ẹ ṣeun o, ẹ ṣeun, mo dúpẹ́ o, tẹ́ ń follow wa.